Ẹ káàárọ̀ níbi gbogbo tẹ́ ẹ ti ń wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ìròyìn ojúmọ́ rèé fún tàárọ̀ tòní. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Àwọn ẹbí arákùnrin kan tí wọ́n pa ní ìpínlẹ̀ Ondo ń béèrè fún ìdájọ́ òdodo. Àwọn ẹbí olóògbé Ayọ̀dẹ̀lẹ̀ Bọ́sẹ̀dé tí gbogbo ènìyàn mọ̀ sí Schoolboy ti rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ Ondo kí wọ́n rí i wípé ìdájọ́ òdodo wáyé sórí apààyàn tí ó pa mọ̀lẹ́bí wọn tí wọ́n ń pè ní Àyùbá. Ikú Bọ́sẹ̀dé ni wọ́n fi ẹ̀sùn kan Àyùbá wípé òun ló pa á nínú oṣù karùn-ún ọdún tó kọjá. Ní àdúgbò kan ní Ọ̀wọ̀, ìjọba ìbílẹ̀ Ọ̀wọ̀, ìpínlẹ̀ Ondo. Lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn apààyàn kàn án ni wọ́n wọ́ ọ tuurutu lọ sílé-ẹjọ́ májísíréètì eléyìí tó wà ní ìpínlẹ̀ Ondo láti pàṣẹ iléeṣẹ́ ọlọ́pàá. Nínú ohun tó ṣẹlẹ̀ gbẹ̀yìn ní ilé-ẹjọ́, ilé-ẹjọ́ sún ẹjọ́ síwájú títí di ìgbà tí ẹ̀ka Public Prosecution wọn yóò mú àmọ̀ràn wá kí àfúrásì náà sì máa wà ní ọgbà àtúnṣe ná. Ẹbí, ará àti ọ̀rẹ́ olóògbé náà wọ́n rọ adájọ́ kí wọ́n má ṣe gbà kí ẹjọ́ náà kú síbẹ̀. Wọ́n ní àwọn olóṣèlú kan tí ó jẹ́ ọ̀rẹ́ olùjẹ́jọ́ náà ń gbìyànjú pé kí ìdájọ́ òdodo má wáyé, kí wọ́n sì rí i pé wọ́n tú olùjẹ́jọ́ náà sílẹ̀. Ọ̀kan nínú mọ̀lẹ́bí olóògbé tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀, Ayọ̀ Abiodun, ṣàlàyé wípé ẹ̀rù ba òun ní tòun ní tòótọ́ nígbà tí òun rí àwọn olóṣèlú tí wọ́n ń gbìyànjú láti rí i pé wọ́n da ẹjọ́ náà nù kí wọ́n sì yọ̀ǹda àfúrásì ọ̀hún. Ó wáá rọ ìjọba ìpínlẹ̀ kí wọ́n má ṣe jẹ́ kí ẹjọ́ náà kí ó kú rárá, kí wọ́n bá wọn rí sí i, kí wọ́n sì rí i dájú wípé ìdájọ́ òdodo wá sórí ẹni tó pa mọ̀lẹ́bí àwọn. Ọmọ ọdún 17 kan, 17 years, tí wọ́n pe orúkọ rẹ̀ ní Ayọ̀mípọ̀sí Ẹ̀sán ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó jí fóònù ìléwọ́ mẹ́ta, ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ méjì, ẹ̀rọ tó ń gbé ohùn jáde sound system kan àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Corolla kan, tí gbogbo àwọn nǹkan wọ̀nyí jẹ́ ti àwọn òbí rẹ̀ méjèèjì, Mr Olúwàfẹ́mi àti Mrs Tosin. Ọ̀dọ́mọkùnrin náà ni wọ́n ní ó kó gbogbo ẹrù yìí tí ó sì sá lọ lẹ́yìn tí ó ti àwọn òbí rẹ̀ méjèèjì mọ́ inú ilé ní Ògìjò, ìjọba ìbílẹ̀ Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn. Ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún yìí nígbà tí afurasí náà kó gbogbo àwọn ẹrù yìí lọ́gànjọ́ òru nígbà tí àwọn òbí rẹ̀ méjèèjì ti sùn. Ẹnìkan ní agbègbè náà tó fi orúkọ ara rẹ̀ pamọ́ nítorí kò gbàṣẹ láti sọ̀rọ̀ lórúkọ àwọn mọ̀lẹ́bí náà tó bá ikọ̀ oníròyìn sọ̀rọ̀ ní wípé ó gba gbogbo ará àdúgbò ní àkókò tó pọ̀ kí wọ́n tóó rí ìyá àti bàbá ọmọ náà ṣí sílẹ̀ nínú ilé nítorí tí ọmọ wọn ti ti ilẹ̀kùn náà pa dáadáa tí ó sì kó gbogbo ẹrù náà lọ ní ọ̀gànjọ́ òru. Nígbà tí àwọn òbí ọmọ náà fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá Ògìjò létí, ọ̀gá ọlọ́pàá ibẹ̀ Àwọdé Ọlátúndé kó àwọn ẹmẹ̀wà rẹ̀, wọ́n sì kàn sí ojú iṣẹ́ láti ṣe àwárí ọ̀dọ́mọkùnrin náà. Ìlú Èkó ni wọ́n ti ráwọ́ tó ọ̀dọ́mọkùnrin náà níbi tí ó ti ń wá oníbàárà tó máa ra àwọn ẹrù tó jí kó. Ó tẹ̀síwájú wípé ọ̀dọ́mọkùnrin náà ti ta ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ kan nínú àwọn ẹrù tí ó jí gbé náà. Bàbá ọmọ náà kò fẹ́ láti jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá gbé ọmọ rẹ̀ lọ sílé-ẹjọ́, bó tilẹ̀ jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá fẹ́ kí ọmọ náà fimú pàtà òfin fún ìwà burúkú eléyìí tó hù, ṣùgbọ́n tí àwọn òbí rẹ̀ ní kí wọ́n yọ̀ǹda rẹ̀ fún àwọn pẹ̀lú gbogbo ẹrù tó kó. Nígbà tí alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdùtọ́lá, ń sọ nípa ìṣẹ̀lẹ̀ náà ní Ọjọ́rùú àná, ó ní bó tilẹ̀ jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá fẹ́ kí ọ̀dọ́mọkùnrin náà jìyà ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀ lábẹ́ òfin, àmọ́ bàbá ọmọ náà tí ó fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí lẹ́yìn tí wọ́n ti rọ́wọ́ tó ọmọ rẹ̀, ó ní òun ò fẹ́ ṣẹjọ́ kankan, ohun tí òun fẹ́ ni pé kí wọ́n fa ọmọ náà lé òun lọ́wọ́ pẹ̀lú gbogbo ẹrù tó jí kó nínú ilé àti ọkọ̀ ayọ́kẹ́lẹ́ pẹ̀lú. Iléeṣẹ́ ọlọ́pàá bá ọmọ náà sọ̀rọ̀ ìyànjú, wọn kì í nílọ̀, wọ́n sì gbà á lámọ̀ràn kó yí ìwà padà kó di ọmọ rere. Lẹ́yìn náà ni wọ́n fà á lé àwọn òbí rẹ̀ lọ́wọ́ pẹ̀lú ohun gbogbo tí ó jí tí wọ́n sì gbà padà. Akẹ́kọ̀ọ́-bìnrin iléèwé gíga fásitì ti Èkó Àkọkà ti fi ẹ̀sùn ìfipábánilò kan olùkọ́ iléèwé gíga fásitì náà kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Dókítà Kadiri. Akẹ́kọ̀ọ́ náà ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ nígbà tí òun ṣe àbẹ̀wò sí ọ́fíìsì olùkọ́ náà kí òun bàa lè yanjú wàhálà eléyìí tó wà lórí èsì ìdánwò òun. Àjọ kan tí ó jẹ́ ti aládàáni tí wọ́n ń mójútó àlàáfíà ènìyàn àti ìrónilágbára eléyìí tí akẹ́kọ̀ọ́ náà sọ ìṣẹ̀lẹ̀ náà fún ní kàkà kí olùkọ́ náà wá ìyanjú sí wàhálà tó wà lórí èsì ìdánwò akẹ́kọ̀ọ́ ọ̀hún, níṣe ni ó fipá bá a lò pọ̀ Ní ọjọ́ 16 oṣù kẹjọ ọdún yìí, nígbà tí àjọ náà fi ìṣẹ̀lẹ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí. Lọ́gán ni alámòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá Ìdòwú Owóhùwà tọwọ́ bọ ìwé àṣẹ láti pàṣẹ ilé-ẹjọ́ gíga ti ìpínlẹ̀ Èkó kí wọ́n lọ́ọ́ gbé olùkọ́ náà wá, kí wọ́n sì fi tó igbákejì ọ̀gá àgbà iléèwé gíga fásitì náà létí. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Benjamin Hundeyin fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní olùkọ́ náà yóò fi ara hàn ní ilé-ẹjọ́ láìpẹ́. Nígbà tí alūkkóró fún iléèwé gíga fásitì tìlú Èkó UNILAG, Adéjọkẹ́ Alága Ibrahim ní iléèwé gíga náà mọ̀ nípa ìwádìí eléyìí tí ó kan ọ̀kan lára òṣìṣẹ́ fásitì náà. Ó ní àwọn ìgbìmọ̀ àti adarí fásitì UNILAG ni wọ́n gba ìwé kan láti iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà ní ọjọ́ 28 oṣù kẹjọ ọdún yìí, tí wọ́n fi ìwé náà pe òṣìṣẹ́ iléèwé fásitì náà fún ìbéèrè àti ìdáhùn. Lójú-ẹsẹ̀ ní ìgbìmọ̀ iléèwé gíga náà ti gbé ìgbésẹ̀, tí wọ́n sì ti sọ fún ẹni olùkọ́ náà wípé kí ó já ìpè ọ̀hún. Ní ọjọ́ 29, òṣìṣẹ́ náà lọ síbẹ̀ tí a kò sì gbọ́ nǹkan kan mọ́ títí di ìgbà tí wọ́n fi wáá fi ipá gbé e. Lóòótọ́ la gbọ́ wípé ìwádìí ń tẹ̀síwájú, tí a sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò láti rí i wípé ohun gbogbo lọ bó ṣe yẹ lábẹ́ òfin. Ìròyìn ojúmọ́ ò ní jù báyìí lọ fòwúrọ̀ tòní. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ẹ bá mi subscribe, ẹ bá mi comment, ẹ dẹ̀ bá mi share rẹ̀. Mo dúpẹ́, ẹ ṣeun gan ni. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Tẹ́ bá ti ń subscribe, ẹ máa rí àmì aago tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ máa rí option mẹ́ta kan, èyí tó jẹ́ option all yẹn, òun ni kẹ́ ẹ tẹ̀ sí. Ní gbogbo ìgbà tá a bá ti ń láǹfààní láti gbé fídíò jáde, ẹ láǹfààní láti máa bá wa wò. Ẹ ṣeun, mo dúpẹ́, ojú òní tiwa o. Kẹ́ ẹ ní ọjọ́ rere.